Wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé. Àfáà Akeem sọ̀rọ̀ ẹ lórí ọ̀rọ̀ wo làfáà Akeem sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tẹ́ni, ìyẹn Tẹ́ni Makanaki, lórí ìwà tó wù ńgbà tó lọ gba award. Ẹ mọ̀ páwọn ìyá kan ti jáde ta tó ti ń sọ oríṣiríṣi lórí social media. Àfáà Akeem náà ti wá jáde. Ẹ dẹ̀ mọ̀ wípé Àfáà Akeem jẹ́ èèyàn kan tọ́lọ́run jogún làákàyè fún. Àfáà Akeem ru ọmọọ̀rọ̀ yẹn lọ síwájú, wọn mú lọ́bọ̀ bó ṣe kan Yorùbá Nation, bó ṣe kan gbogbo ẹ̀ mọ́ra wọn, ibi tíjọba ti kùnà, bíjọba Buhari, even bí ààrẹ Buhari gangan bí ó ṣe deserve respect látọ̀dọ̀ Tẹ́ni Makanaki fúnra ẹ̀. Kí ni Àfáà Akeem ló fà á? Ẹ̀yin èèyàn mi, ẹ ká lọ. Ọ̀rọ̀ jábọ́, Àfáà Akeem wọ́n tùdí òdodo ń bẹ̀ yẹn. Ẹ̀dẹ̀ pa Àfáà Akeem ò ní gọ lẹ́yìn irọ́. Ìyẹn gan ni mo ṣe rò pé fídíò yìí ó yẹ ká mú wá káwọn èèyàn wá wò ó, ṣùgbọ́n kó lè tẹ́ gbogbo àwọn èèyàn wa lọ́wọ́ dáadáa, ẹ bá wa share ètò yìí. Ẹ mọ́ wàá gbàgbé, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà tẹ́ ẹ ti ń bẹ̀rẹ̀ mi pé ibo l'Àràbà, ó ti tọ́jọ́ mẹ́ta àti dé, àgbúrò ara wa láìpẹ́ láì jìnnà. Ẹ̀yin tẹ́ wá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, ẹ má gbàgbé, ẹ rí notification bell kan náà lọ́wọ́ wájú ẹ̀, ẹ tẹ̀ sí. Ìyẹn gangan ní mọ̀ta yín lólobó lóòrèkóòrè tá a bá ń ṣe àwọn ètò tàbí a fi fídíò tuntun míì sórí ìkànnì wa. Láì dé ìnà pẹnu, ẹgẹ́ ń pe Àfáà Akeem wọlé kẹ́ ẹ̀ tún wá gbọ́ gúdúgbé ọ̀rọ̀ tó jábọ́ lẹ́nu Àfáà Akeem.
Buhari deserve no respect from Teni. Ojú tá a fi ń wo ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Abiyamọ wà o, abiyagbá wà. Tá a bá rí àwọn ìyá kan lórí Facebook, tá a bá rí àwọn ìyá kan lórí Facebook tí wọ́n ti torí àtẹnujẹ títí wọn, tí wọ́n ń sọ̀rọ̀ sí ọmọ ọlọ́mọ Tẹ́ni Makanaki torí tí Tẹ́ni ṣe nígbà tí ó lọ gba àwọ́ọ̀dù bàbá rẹ̀ lọ́dọ̀ Buhari. Tá a bá rí ìyá kan tó pèrè ẹ̀ ní abiyamọ, tó jẹ́ pé abiyagba ni, abiyamọ wà méjì lóbìnrin, alábiyamọ àní abiyagba. Gbogbo obìnrin tó jẹ́ pé ìmọ̀tara ti ẹnìkan lọ́mọ̀, ìgbésí ayé àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn ọ̀kan, abiyagba lobìnrin tí kìí bá tara lórí ọmọ. Àwọn abiyagba pọ̀ lórí Facebook tẹ́sẹ̀ bá bíamọ gidi ni wọ́n, tó jẹ́ pé abiyagba ni wọ́n, wọn kì í sábíamọ. Àwọn alátẹnujẹ, àwọn alátẹnujẹ obìnrin wọ́n ti pọ̀ lórí Facebook yìí. Ara àwọn èèyàn tí wọ́n ń sọ, tí wọ́n pera wọn lábẹ́ àwọn táwọn náà dẹ̀ bímọ. Èèwọ̀ lọ́lọ́run ṣe lólú ọmọ nínú ọmọ títí wọn. Ń tó ṣẹlẹ̀ sí Tẹ́ni Makanaki nínú ìgbésí ayé rẹ̀, ṣe àwọn gbàdúrà rẹ̀ kírú ẹ̀ ṣẹlẹ̀ sáwọn? Wọ́n bọ́ sórí Facebook, wọ́n condemn Tẹ́ni, ní tí Tẹ́ni ṣe fún tó ṣe níwájú Buhari kódà, ọmọ gidi kìí ṣe báyẹn, ọmọ rẹ̀ kìí ṣe báyẹn. Kí lọmọ yẹn ṣe? Kí ni tó ti ṣe? Ní tí Buhari ti ṣe nígbèsí ayé ọmọ yẹn, ọmọ yẹn, family ọmọ yẹn ò lè gbàgbé àtayọ́mọ̀lì kìyàmàt táyé ò fi parẹ́. Ní tí ìjọba Buhari, ní tí ìjọba orílẹ̀-èdè yìí, ní tí wọ́n fi ṣe family Tẹ́ni Makanaki, family ọmọ yẹn wọn à lè gbàgbé àtayọ́mọ̀lì kìyàmàt. Wọ́n bọ́ síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní condemn ọmọ ọlọ́mọ. Ṣé ẹ mọ̀ pé àròkàn yìí máa ń fa ẹkún àsun dání? N tí ọmọ yẹn ti ọmọ yẹn pẹ̀lú màmá rẹ̀ àti àwọn family rẹ̀, n tí wọ́n ti pass through nínú ayé pẹ̀lú ìjọba orílẹ̀-èdè yìí, Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀ sí mi, kò ní ṣẹlẹ̀ sí wọn náà. Kò sẹ́ni tó lè gbàdúrà kírun nǹkan báyìí ó ṣẹlẹ̀ sí family rẹ̀, sí bàbá tó bí. Ṣé ẹ̀ máa tó ṣẹlẹ̀ sọmọ yẹn ni? Ẹ̀ máa tíjọba orílẹ̀-èdè tó fi ṣe Tẹ́ni ni. Ọmọ yẹn kàn wà níbi tó ti lọ gba award, award bàbá rẹ̀ lọ́lọ́ gbà náà. Kì í ṣe Tẹ́ni Makanaki gẹ́gẹ́ lọ́lọ́ gba award, kì í ṣe olóní award yẹn. Bàbá rẹ̀, Brigadier Brigadier ni bàbá Tẹ́ni Makanaki, brigadier ni bàbá yìí. Nínú àwọn ọ̀gágun orílẹ̀-èdè yìí, ó ní bàbá ọmọ yẹn wà. Bàbá rẹ̀ ni wọ́n fún ní award yẹn. Tẹ́ ẹ bá gbọ́ ikú tí bàbá rẹ̀ kú, ikú tí bàbá rẹ̀ kú, ẹ máa yanu. Kò sẹ́ni tó lè gbàdúrà kí irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sọmọ yẹn kó ṣẹlẹ̀ sóhun. Dèdèrìn òpònú àwọn obìnrin afọ́fúngbẹ̀mù kan á wá jáde sórí social media, yóò máa wá sọ̀rọ̀ ọ̀rọ̀ ṣàkàṣàkà, kò ní respect. Wọn àkọ́ láti lé dèdèrìn. Ìwọ tán kọ́ láti lé, ìwọ tán kọ́ láti lé, ṣé bí èèyàn bá bí a máa ṣe máa ṣe ni wọ́n ṣe yẹn? Táàyè òdodo bá yọ, ẹ jẹ́ ká sọ. Ànábì jẹ́ kó yọ pé láìsàmìnà, láìsàmìnà man lam yarham sọ̀gìránà wa yuwakkiru kabirana. Ànábì ní kìí sara wa, kìí sara wa, kìí sara wa. Ànábì ní kìí sara wa o, láìsàmìnà, kìí sara wa o. Man lam yarham sọ̀gìránà, ẹni tó bá jẹ́ pé kìí ṣe dáadáa sí àwọn ọmọ kéékèèké, Ànábì ní kìí sára wa. Ẹni tí kìí bá fún ọmọ kéékèèké ní security tó yẹ kó fún wọn, Ànábì ní kìí sára wa. Ànábì, ẹni tí kìí bá fún àwọn ọmọ tó yẹ, gbogbo ẹ tó yẹ kẹ́ fún ní ẹ̀tọ́ rẹ̀, àwọn tó yẹ kẹ́ employ, àwọn tí wọ́n parí, tí wọ́n kàwé parí tẹ́ fún níṣẹ́, àwọn tó yẹ kẹ́ sí ọ̀nà fún, àwọn tó yẹ kẹ́, Ànábì ní kìí sára wa. Ẹni tí bá máa tọ ẹ̀tọ́ ọmọ kéékèèké mọ́lẹ̀, Ànábì ní kìí sára wa. Wàyíwákìrù kẹbìránà, bẹ́ẹ̀ náà ni ẹni tí bá máa disrespect àwọn àgbàlagbà, Ànábì ní kìí sára wa. Ṣùgbọ́n ṣé Tẹ́ni lọ kọ́kọ́ disrespect àgbàlagbà ni, àbí àgbàlagbà ó ní ọ̀kọ́kọ́ ṣe ẹ̀tọ́ rẹ̀ fún ọmọ kékeré? Wọ́n ń bú Tẹ́ni, àwọn tó rí wọn ò pé ń bú Tẹ́ni. Ẹni tí ò ní làákàyè ó bọ́ sórí social media, ó ń bú Tẹ́ni. Ẹni tí ò ní làákàyè, ẹni tí ò ní làákàyè ó ń bú Tẹ́ni. Tẹ́ni Makanaki pé ó disrespect àgbàlagbà. Tá làgbàlagbà? Tá ní àgbàlagbà? Inna kabira bila akilu ma'asugaro. Inna kabira bila, inna kabira bila akil ma'azugaro. Inna sọgíra lahu akilu ma'alikubaro. Àgbàlagbà tí ó bá ní làákàyè, ohun ọmọdé lẹ́gbẹ́. Bàbá wa Ádámà Al-Ilori rahmatullahi alayhi, àwọn ni wọ́n kọ́ nínú tí àwọn. Àwọn ni wọ́n kọ́ nínú tí àwọn. Ọmọdé tó bá ní làákàyè máa máàlìkùbàrọ̀, ohun àgbàlagbà lẹ́gbẹ́. Àwọn òpònú akédanidání bọ́ sórí wọ́n ń condemn ọmọ yẹn. Kí ni tó ṣe? Kò kúnlẹ̀ fún Buhari. Ṣé wọ́n máa, àwọn Haúsá máa kúnlẹ̀ fúnra wọn? Ṣáhúsá máa kúnlẹ̀? Àbí kí náà fẹ́ kó ṣe? Wọ́n ló disrespect, kọ̀lẹ́tọ̀ọ́. In tó ṣẹlẹ̀ sọmọ yẹn kò lélẹ́kọ̀ọ́. In tó ṣẹlẹ̀ sí, tó bá ṣẹlẹ̀ sí dèdèrè tí ń sọ̀rọ̀ yẹn, tí ń bú ọmọ yẹn, tó bá jẹ́ pò ń lọ ṣẹlẹ̀ sí nínú ìgbésí ayé rẹ̀, mo nígbàgbọ́ kó ti máa pokùnso. Tí ẹ bá gbọ́, brigadier nínú àwọn ọ̀gá ológun lórílẹ̀‐èdè yìí ní bàbá ọmọ yẹn wà. Ẹ mọ́rú ikú tó pa bàbá ọmọ yẹn ni. Ẹ mọ́rú ikú tó pa bàbá Tẹ́ni ni Makanaki. Wọ́n pa bàbá Tẹ́ni Lójú family rẹ̀. Wọ́n pa bàbá Tẹ́ni Makanaki, wọ́n pa lójú ìyá, lójú ìyàwó rẹ̀, lójú àwọn ọmọ rẹ̀. Wọ́n wá ní kọ́ ọmọ wá gba award sẹ́nu. Tó bá jẹ́wọ́ náà ni, sẹ́nu tiẹ̀ náà máa dùn pẹ̀lú award yẹn. Ẹjẹ́ á máa ṣe làákàyè. Kí ló ní táwọn èèyàn ò ní làákàyè náà tí wọ́n á kàn bọ́ sórí àwọn yẹn kò ní respect, wọn àkọ́ láti ilé, wọn àṣegbá láti ilé. Èyí tó ṣẹlẹ̀ sọmọ yẹn nù gbé nínú ìrìn àjò ayé ẹ̀, tó bá ṣẹlẹ̀ sí wọ́n wá ti pokùnso. Àkọ́ ọmọ tiẹ̀ tó ọkọ́ báwo ló ṣe ń hùwà? Ẹ̀yin alátẹnujẹ tẹ́ ẹ ti ta ọjọ́ ọ̀la yín dànù yìí, ẹ̀yin alátẹnujẹ lásán lásán tẹ́ ẹ ti ta ọjọ́ ọ̀la yín. Ọmọ tí sọmọ tí ń ṣe é rí, ẹ̀yin tọ́mọ yín ò ṣe é rí, tẹ́ ń bú ọmọ ọlọ́mọ lórí social media. Ìdí máa ń dùn mí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa ń condemn nǹkan pé lágbà kò ṣe dá, ọmọ rẹ̀ ò dá. Ẹ lọ wo ọmọ tí wọ́n, àwọn ọmọ wọn ni wọ́n máa ń rà tí wọ́n máa ń ṣèdè. Àwọn ọmọ wọn ni ò lè ṣe bá wí. Àwọn ọmọ wọn ló jẹ́ pé tẹ́ ẹ bá rí wọn ládùúgbò, ẹ wọ́n pé ṣé pẹ̀lú bí ìyá yìí ṣe rí, ṣé òun sọ yẹ kí ọmọ ẹ̀ rí báyìí? Ó bọ́ sórí social media, ó ń condemn Tẹ́ni. Kí ni tọ́mọ yẹn ti ṣe tó sì pọ̀jù? Ọmọ tó jẹ́ pé ntí wọ́n ṣe tí orílẹ̀-èdè yìí ṣe fún bàbá ọmọ yẹn, inú ọmọ yẹn ò lè dùn pẹ̀lú situation tó wà níjọ́ yẹn. Oríṣiríṣi nǹkan ní a máa rò. Ọjọ́ ọmọ tó jẹ́ pé tó jẹ́ tọ́lọ́ ń fún ní akin ọkàn ni àti màmá ẹ̀. Bàbá Tẹ́ni Makanaki, ìṣẹ́jú family rẹ̀ náà fi pa. Wọ́n pa bàbá rẹ̀ níṣẹ́jú ìyá, níṣẹ́jú ìyàwó ẹ̀, níṣẹ́jú àwọn ọmọ rẹ̀. Wọ́n wá ní kọ́mọ wá gba award bàbá rẹ̀. Wọ́n ní ká má disrespect àgbàlagbà. Sọ yẹ kágbàlagbà náà kó máa ṣe ọmọdé báṣubàṣu. Àwọn ìwọ̀ tó yẹ kí àgbàlagbà ó pé fún ọmọdé, sí ó yẹ kágbàlagbà ó pé fún. Gbogbo tó yẹ kágbàlagbà ó ṣe gẹ́gẹ́ bí aṣáájú, kì í ṣàgbàlagbà, kì í Buhari kì í ṣàgbàlagbà alẹ́ rẹ̀ nìkan, àgbàlagbà orílẹ̀-èdè ni. Gbogbo tó yẹ kó ṣe fún aṣọ́ṣe gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí tí Islam kọ́ wa. Laisa minna man lam yarham saghirana. Ànábì ní kì í sara wa ẹni tí kì í bá tí bá máa tẹ ẹ̀tọ́ àwọn ọmọ kéékèèké mọ́lẹ̀. Buhari yín tẹ ẹ̀tọ́ wa mọ́lẹ̀ náà. Buhari yín tẹ̀ ń pọ́n lé yẹn, tẹ́ ń sọ pé àgbàlagbà ni wọ́n disrespect ẹ̀, ó ń tẹ ẹ̀tọ́ wa mọ́lẹ̀ náà. Buhari yín ó ń tẹ ẹ̀tọ́ wa mọ́lẹ̀, ó ń tẹ̀ wá lójú mọ́lẹ̀, ó ń tẹ ẹ̀tọ́ wa lójú mọ́lẹ̀. Àwọn tí ọ̀lọ́jọ́ ọ̀la kan, àwọn tí ọjọ́ ọ̀la wọn ti bọ́ sọnù, àwọn tó yẹ pé tèmi nìkan ni wọ́n ń rò, wọ́n ti ń ta ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn. Àwọn abiagba, àwọn abiagba, àwọn abiagba tẹnu ọkọ wọn ọ̀ka wọn, bóyá ẹnu ọkọ wọn náà sì ka wọn, bóyá ó lè lọ́kọ wọn náà àkúkú mọ̀. Torí pé téèyàn bá jí abiamọ, gbogbo ìwà tí ó máa hù, ọ̀rọ̀ tí ó máa sọ, á máa rí pé abiamọ leléyìí, abiamọ leléyìí. Á máa rí pé abiamọ leléyìí. Ẹni ọba pọ́nilé zimman wazanka wàmà wazanka. Ẹni ọba pọ́nilé làmọ́. Respect is a reciprocal. Àrọ̀ lóore, àrọ̀ lóore. Tí ọmọdé bá dàgbà dé stage kan, àwọn òbí rẹ̀ ò ní pè lóko mọ́. Bó ṣe rí nìyẹn. Tọmọdé bá dàgbà dé, tọmọ bá dàgbà dé, bí mo ṣe máa yìí, kí màmá mi tó kú, mo dé stage kan, màmá mi ò lè pè mí lóko mọ́. Tí wọ́n bá pè mí, Wọ́n á pé wọ́n á fi àáfàá sí i, wọ́n á máa lo ẹ́ fún mi. Tí màmá mi bá pè mí ló kọ, kí mo fẹ́ fi ṣe wọ́n síbí ìyá tó bí mi ni. Tí wọ́n bá la ọkọ̀ mọ́ mi lórí, kí mo fẹ́ ṣe bí ìyá tó bí mi ni. Ṣùgbọ́n wọ́n wò pé ọmọ yìí náà tí ó ti dá àwọn àyè kan, a gbọ́dọ̀ máa fún ọ lápọ̀nlé. Ààrẹ yín tó fún alápọ̀nlé títí wa. Só ti ẹ̀ mà báwọn kan bẹ tí wọ́n ti sọ́mà kò rí ta àwọn kan lórílẹ̀‐èdè láàrẹ tẹ́ ń pọ́nlé. Ààrẹ tẹ́ ń pọ́nlé, ẹni ọba ta àpọ́nlé fún ni làwa náà ta àpọ́nlé fún náà o. Máa ń já ilé ìkà, ẹni ọba máa ń wá sọ́dọ̀ rẹ̀, fàárù ilé ìwọ náà lọ sọ́dọ̀ rẹ̀. Ẹni ọba wa máa ń kí ọ, tó wá lẹ́ẹ̀kìní, ó wá lẹ́ẹ̀kejì, tó bá wá lẹ́ẹ̀kẹta, tó bá lọ kí o náà, máa di ayé rẹ̀ mú ni. Ẹni tó bá ń wá kí ọ, ó ti dandan kí ìwọ náà lọ máa kí nílé. Ó ní pé respect is a reciprocal. Kìí sọ̀rọ̀ owó ní lọ́jọ́ kí tẹ́ni ó ti bá yẹn. Depression tó bá ọmọ yẹn níjọ́ yẹn pẹ̀lú àròkàn pé wọ́n pa bàbá mi nítorí àìsáàbò, torí orílẹ̀-èdè yìí, wọ́n pa lójú àwa ọmọ, wọ́n pa lójú ìyá wa, wọ́n pa bàbá wa lójú wa, wọ́n pa bàbá wa lójú wa. Ẹ wá ní kí n wá gbà wọ́ọ̀dù bàbá mi. Tí security bá wà ní, ṣé wọ́n lè pa bàbá wa lójú wa? Ṣé ẹ̀gbọ́n tọmọ yẹn padà sọ ni èsì tọmọ yẹn padà fún àwọn tí wọ́n ń condemn ẹ̀ pé kọ̀pọ̀n Buhari lé, kọ̀pọ̀n Buhari lé. Èèyàn lọ fi ìbànújẹ́ gba award fún bàbá rẹ̀, ẹni kó sàpọ́nlé fún Buhari, sọ́gẹ̀tì ara rẹ̀ ni. Òkúta ọ̀rọ̀ Worldwide TV, mo kí ẹ kú làákàyè. Thanks for understanding. Brigadier ní bàbá ọmọ ní bàbá Tẹ́nì. Kí wọ́n mú bàbá, kí wọ́n pa bàbá lójú ọmọ àtìyàwó ẹ̀. Ṣé ìrònú yẹn lè tán lára? Ṣé ìrònú yẹn só lè tán lára? Ẹ dákun, ẹ méjì àti torí tá a fẹ́ jẹ ká bọ́jọ́ ọ̀la wa jẹ́ náà. Kí ló dé tí ìyá tó pèrè ẹ̀ lábẹ́ àmọ́ yìí tó fẹ́ bọ́jọ́ ọ̀la ara rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ jẹ́ torí tó máa jẹ, torí tó máa jẹ? Èlò ló fẹ́ gbé fún ẹ tó ní ná tán? Ó bẹ̀rẹ̀ sí ní condemn ọmọ ọlọ́mọ, kò ní respect, ọmọ yẹn ò ní respect, kọ wọn kọ́ láti lé, wọn ṣe láti lé wọn. Ah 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 ah. Lọ́dọ̀ ti tèmi o, Buhari deserve no respect from Nigerians. Buhari deserve no respect from Nigerians. Ìyàwó Buhari jáde ń jẹ́ òní ìnáwó, ó ní káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó foríjì àwọn torí pé àwọn mọ̀ pé àwọn fail. Punch gbé. Káwọn ọmọ Nàìjíríà kan foríjì àwọn torí pé àwọn fail. Ṣé wọn fail ni? Wọ́n pa bàbá Tẹ́ni Makanaki nítorí níṣẹ́jú ìyàwó àtàwọn ọmọ rẹ̀. Wọ́n pa bàbá ọmọ yẹn níṣẹ́jú family rẹ̀. Ẹ wá lọ, ẹ wá ní ọmọ òdì kò lè respect Buhari torí ó ń wo Buhari gẹ́gẹ́ bíi pé ìwọ ló pa bàbá mi. Ó ń wo Buhari, ọmọ yẹn ń wo Buhari gẹ́gẹ́ bíi pé ìwọ ló pa bàbá mi. Ìwọ ò tí ìfo kò irú ìṣẹ̀lẹ̀ in tó lágbára tó bá yẹn ò ṣẹlẹ̀ sí wọ́n láyé rẹ̀. Ṣé wọ́n lè gbàdúrà kí wọ́n pa ọkọ rẹ̀ lójú ayé rẹ̀ tó ń bú ọmọ ọlọ́mọ? Ṣé wọ́n lè gbàdúrà rú ẹ̀kọ́ ṣẹlẹ̀ sí ọ lórí? Ìwọ tó ń praise Buhari tó ní, ah, Buhari o, àfi kó kú o fún Buhari o, àfi kó kú fún Tinubu, àfi kó kú fún àwọn olóṣèlú, àwọn APC, àfi kó kú. Bó o kú fún wọn, kò sí tán dànù gbèsè ayé rẹ̀. Múra sí, múra sí, ká máa wíru kọ́ máa wíru. Lódodo, lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn èèyàn ń ṣàṣejù gẹ́gẹ́ bí àwọn èèyàn. Mo sì fẹ́ sọ fún aláṣẹ àṣálẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí àtẹ̀yìn tẹ́ tó máa wò wá káàkiri, tí bàbá bá bí ọmọ márùn-ún, nínú ọmọ márùn-ún, ààrẹ tó ní sùúrù nínú ọmọ márùn-ún, ààrẹ tí ò ní sùúrù nínú ọmọ márùn-ún, ààrẹ tó ní làákàyè nínú àwọn ọmọ márùn-ún, ààrẹ ọmọ tí ò ní làákàyè nínú ọmọ márùn-ún, ààrẹ ọmọ tó mọ̀wé nínú àwọn ọmọ márùn-ún, ààrẹ ọmọ tí ò mọ̀wé nínú àwọn ọmọ márùn-ún. Yorùbá Nation tí àwa ń promote, tá a gbé dání, is for everybody. Àtẹnitórí ẹ̀ pé, àjọṣe Yorùbá Nation ni. Àtẹnitórí rẹ̀ ò pé, àjọ ní Yorùbá Nation ni. Àtẹnití mo gbó, àjọ ní Yorùbá Nation ni. Àtẹni tó jẹ́ professor, àjọ ní Yorùbá Nation ni. Àtẹni tó jẹ́ èèyàn gidi, àjọ ní Yorùbá Nation ni. Àtẹni tí ì sí èèyàn gidi, àjọ ní Yorùbá Nation ni. Tẹ́ ẹ bá wá rí àwọn kan tí wọ́n ń ṣe bákanbákan lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, kẹ́ ẹ ti lọ mọ̀ pé àwọn tí kì í ṣèyàn gidi náà wà nìyẹn. Àdẹ lélẹ̀ wọn dànù torí pé àjọ Yorùbá ni wọ́n, àjọ ní Yorùbá Nation ni. Bó ṣe rí nìyẹn o. Ló jẹ́ máa sọ wípé Yorùbá Nation tá à ń béèrè fún yìí kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Yorùbá Nation kì í ṣe party like PDP, like APC. Yorùbá Nation, gbogbo tí ń jẹ́ ọmọ Yorùbá káàkiri ayé lónìí, anybody ló lè jáde kó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ Yorùbá Nation. Ọ̀nà tó ń kálukú bá wá gbà sọ̀rọ̀, ó lè tẹ́ èmi lọ́rùn, kó má tẹ́ wọ lọ́rùn. Ó lè tẹ́ wọ lọ́rùn, kó má tẹ́ èmi lọ́rùn, torí pé presentation oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tágbogbo bá jáde lẹ́ni tí bá ń sọ̀rọ̀ Yorùbá Nation, sáà máa lé ní nígbò. So far as far tó bá ti jẹ́ ọmọ Yorùbá, sáà máa lè dànù ni. A sọ pé kí sára wa torí pé ó ti já gbogbo rárá o, a lè lè dànù. Ọ̀nà tí ń gbà sọ̀rọ̀ yẹn la máa máa wá ọ̀nà, a máa wá gbogbo ọ̀nà láti correct ẹ̀ pé ọ̀rẹ́ wa, ẹ má ṣe báyẹn, báyìí ni ẹ jẹ́ á ṣe. Tó bá gbọ́ ni, tí ó bá sì gbọ́, ìyẹn ò ní ká má ṣe káwọn mọ̀mọ́ bá ti a lọ. So gbogbo àwọn tí wọ́n ń condemn Yorùbá Nation, mi ń lè bú ẹnì kẹ́kẹ́ nu wọn, torí pé àwọn tí ń ṣàṣejù ń bẹ́nu wa lódodo, àwọn tí ń ṣe normal ń bẹ́nu wa, àwọn tí tó ń ṣe tí ò ṣe tó ń bẹ́nu wa. Bó sì ṣe máa rí nìyẹn, bó ṣe máa rí nìyẹn. Ló jẹ́ máa sọ fún wa pé we don't need to condemn Yorùbá Nation. Please condemn people doing the Yorùbá Nation. Àwọn tí ń ṣe tí wọ́n ń ṣàṣejù, a lè condemn wọn. Àwọn tí ń ṣe tó jẹ́ pé ọ̀nà tí wọ́n ń gbà sí ọ̀dà, a lè condemn wọn, torí pé Yorùbá Nation gẹ́gẹ́gẹ́gẹ́, gbogbo wa lájọ ní, gbogbo wa lájọ ní. So oníranrin èèyàn ló ti ń bẹ nínú níbẹ̀ ilẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá táwa yìí. A tún mọ̀ pé oníranrin èèyàn làwọn ọmọ Yorùbá. Amúgbó ń bẹ́nu Yorùbá, ẹni tí ìsàmúgbó ń bẹ́nu Yorùbá, ọ̀mọ̀wé ń bẹ́nu Yorùbá, ẹni tí ọ̀mọ̀wé ń bẹ́nu Yorùbá, ẹni orí ẹ̀ pé ń bẹ́nu Yorùbá, ẹni orí rẹ̀ ò pé ń bẹ́nu Yorùbá, ẹni ọmọ tí ń ṣe ń bẹ́nu Yorùbá, ẹni tí ọmọ tí ń ṣe ń bẹ́nu Yorùbá. So anybody ló lè jáde from different angle láti sọ pé òun fẹ́ sí Yorùbá Nation. Ẹni ó bá dẹ̀ jáde, àní lè dànù, àní lé lópin ìgbà tó bá jẹ́ pé Yorùbá ni, tó ń sọ Yorùbá, tó dẹ̀ ń claim Yorùbá. Ọ̀nà tí bá ń gbà sí tí ọ̀bá dá la máa condemn. Gbogbo ẹ̀yin tẹ́ ń condemn Tẹ́ni, gbogbo ẹ̀yin tẹ́ ń condemn Tẹ́ni Makanaki, ó yẹ kẹ́ ẹ ro ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sọmọ yẹn kẹ́ ẹ tó condemn ẹ̀. Ó yẹ kẹ́ ẹ ro ohun tó tí ọmọ yẹn ti pass through àti àwọn ẹbí rẹ̀ kẹ́ ẹ tó máa condemn ọmọ yẹn. Èyí tọ́mọ yẹn ń rò ju tẹ́yìn rò lọ. Ọ̀rọ̀ òṣèlú lẹ́yìn ń rò, ọ̀rọ̀ epo àtata àti Maggi àti rice tẹ́ fẹ́ sínú ilé ó ní abiagbá ń rò. Ìtọ́mọ yẹn ń rò ó Ìjú tí abẹ́ agbárò lọ. Ìyá tó pèrè ẹ̀ lábíamọ yẹn, ìyá abíagbá yẹn, tó jẹ́ pé abíagbá ni, tó jẹ́ pé àti ara rẹ̀ nìkan àtẹ̀bí ẹ̀ nìkan lọ́mà, tara rẹ̀ nìkan àtẹ̀bí ẹ̀ nìkan lọ́mà. À ń sọ̀rọ̀, we are talking of insecurity of this country, kò sọ̀rọ̀ nípa rẹ̀ rí. Sábíamọ nìyẹn. We are talking of unemployment of this country, kò sọ̀rọ̀ nípa rẹ̀ rí. We are talking of lack of amenities in this country, kò sọ̀rọ̀ nípa rẹ̀ rí. Sábíamọ nìyẹn. We are talking of unstable electricity of this country, kò sọ̀rọ̀ nípa rẹ̀ rí. Sábíamọ nìyẹn. Sábíamọ nìyẹn. Ẹn tó jẹ́ pé ara rẹ̀ nìkan ló mọ̀, tẹnu ara rẹ̀ nìkan ló mọ̀. Sábíamọ nìyẹn. Abiagba lásán lásán, abiagba lásán lásán. Ẹni ọba sọ pé orílẹ̀-èdè ìbò ṣe rí yìí, ọ̀dà ìkànnì ìkànnì. Ẹ lọ Malaysia, ẹ lọ South Africa, ṣé bí South Africa ṣe rí rèé? South Korea, ṣé bó ṣe rí rèé? North Korea, ṣé bó ṣe rí rèé? Ká tiẹ̀ má sọ̀rọ̀ Amẹ́ríkà, ká má sọ̀rọ̀ London. Ghana, Côte d'Ivoire níbẹ̀ yẹn, Benin Republic níbẹ̀ yẹn, ṣé bó ṣe rí rèé? Ṣé bó ṣe rí rèé? Ọpọlọ wọn ti dojúdé, ọpọlọ ti dojúdé, wọ́n ti mọ̀tọ̀ mẹ́kọ, wọ́n àrò ìrònú kan náà rò. Bóyá àtọ̀ ìjẹkújẹ ni wọ́n fi bọ́ wọn ní o. Bóyá àtọ̀ amokun mẹ́kọ ni wọ́n fi bí wọn ní o, kò yé wa. Alhamru bil ma'ruf, nínú táàfin mèèyàn dáadáa nìyẹn. Nínú táàfin mèèyàn dáadáa òun ni ya'muru bil ma'ruf, yóò máa pàṣẹ dáadáa. Wa yanha anil munkar, yóò sì máa kọ̀wà bàjẹ́. Ọ̀sẹ̀ yóò sẹnu gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n òsì, yóò bọ̀ sí bá tó bá ti tan kíní síwájú báyìí, kátikàti ní ọmọ wí, bí ẹn tán kó làákàyè rẹ̀ lọ, bí ẹn tí màálù bá ya rẹ̀ sùn, máa wí kátikàti. Kéyìn owó tí ń lọ lórílẹ̀-èdè gan, ṣé nǹkan normal? Ń bọ̀ jẹ́ pé ẹni tí ń sọ̀rọ̀ gan normal. Tó bá jẹ́ pé òun gangan normal ni, a mọ̀ pé tí ń lọ lórílẹ̀-èdè yìí kò normal. Bẹ́ẹ̀ bí arúgbó léèrè pé ṣé bó ṣe yẹ kí nǹkan rí lórí, wọ́n á sọ fún yín pé kò rí bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá bí ẹni tó rí rẹ̀ pé ẹni orí rẹ̀ ò pé lẹ́ máa bí léèrè pé èyí tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè o, ṣé bó ṣe rí ló ṣe yẹ kó rí? Ẹ̀yin ẹ lọ bí ìyá bí agba léèrè, kátikàti ní ọmọ wí, bí ẹni tí màálù bá ya rẹ̀ sùn. Àwọn rándanràndan, àwọn adójútini, àwọn ẹni èpè, àwọn ẹni èpè. Ẹ fọmọ ọlọ́mọ lẹ̀, ẹ fi ọmọ ọlọ́mọ lẹ̀. Ẹni tí ó bá ti fẹ́ Kí n tó ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ọmọ yẹn àtàwọn ẹbí rẹ̀ kó ṣẹlẹ̀ sóun náà nínú ìgbésí ayé rẹ̀. Ẹ fi ọmọ yẹn lẹ̀, ẹ fi lọ́rùn lẹ̀. Wọ́n pa bàbá ọmọ yẹn ní ṣejú rẹ̀ àti ṣejú ìyá rẹ̀. Ṣe award? Ẹ dákun, kí ni award yẹn fẹ́ dà ní bàbá oníbàbá, bàbá tẹ́ni tí wọ́n ti pa ní ṣejú family rẹ̀? Ṣe award yẹn fẹ́ jí padà ní? Medicine after death ó lọ award yẹn lójú tèmi. Medicine after death. Wọ́n ní kọ́ ọmọkùnrin kí tẹ́ni ọwọ́ àgbà award bàbá rẹ̀ lẹ́yìn ìgbà tí bàbá yẹn tó kúkú ẹ̀sìn ní tó ti ní lójú jolè lọ́mbẹ́ brigadier, wọ́n dẹ̀ pa lójú àwọn, wọ́n pa lójú àwọn family rẹ̀. Ní tó yẹ kẹ́lòmí ò fi ronú ní fi ń tẹ́lẹ̀. Ní tó yẹ kẹ́lòmí ò fi ronú ní fi ń tẹ́lẹ̀. Tí wọ́n lè gbàdúrà rú ìṣẹ̀lẹ̀ yẹn nínú ìgbésí ayé rẹ̀ tó ń bú ọmọ ọlọ́mọ. Tó lè gbàdúrà rú nǹkan yẹn kó ṣẹlẹ̀ sí wọ? Wọ́n lè gbàdúrà kan pa ọkọ rẹ níṣẹ́jú ìwọ àtọmọ rẹ? Inú rẹ ò lè dùn sí Buhari láyé àtàyà ọmọ kìyàmàt. Bó ṣe rí nìyẹn. Inú rẹ ò lè dùn sí Buhari láíláí. Inú rẹ ò lè dùn sí ìjọba orílẹ̀-èdè láyé àtàyà ọmọ kìyàmàt. Bọ́jẹ́ wọn náà ńkọ́? Bọ́jẹ́ wọn náà ńkọ́? Ṣe inú tiẹ̀ lè dùn kí wọ́n pa bàbá rẹ lójú rẹ, káwọn sọ fún pé ẹ o, àti gbé award dèdèrè kan lẹ̀ o, kí o wá gbà fún bàbá yín o, ẹ torí pé wọ́n pa lójú yín, a fẹ́ fún l'award? Sínú tiẹ̀ lè dùn? Ọmọ yẹn gan, mo nígbàgbọ́ pé màmá rẹ̀ tàbí àwọn family ni wọ́n máa compose rẹ̀ fún pé kó lọ. Irú award yẹn kì í sí award yẹn kan lọ gbà. Káwá tó ń bùrù ṣe àkótán máa pín award rí? Ṣé àkó tí wọ́n máa pín award rí? Wọ́n ń gbé ní wọn, ìgbénipa lọ́tún, ìgbénipa lọ́sì. Àwọn disasters ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, insecurity everywhere, wọ́n ń pín àwọn sí award lọ́kàn lọ́rọ̀ orílẹ̀‐èdè yìí. Èyí jẹ́ àrònú sí award lọ́kàn lọ́rọ̀ orílẹ̀‐èdè yìí. Ẹ jẹ́ á ṣe làákàyè kẹ́ ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú. So mo fi àsìkò yìí kí gbogbo àwọn ará ìlú Ìgbòho, pàápàá jùlọ àwọn kábíyèsí wa nílùú Ìgbòho tí wọ́n gbà wá láàyè fún ọjọ́ bí ẹ̀gbọ́n wa nì, àbúrò wa nì, bọ̀dá wa nì, bàbá wa nì, ọmọ wa nì, Sunday Adéyẹmọ Ìgbòho, tí ó ṣe ọjọ́ ìbí ní on the 10, tí gbogbo ọmọ kóòtù òjìrè nílẹ̀ Yorùbá tí wọ́n péjú pésẹ̀ sílùú Ìgbòho nítorí ọmọ bíbí ìlú Ìgbòho ni olóyè Sunday Ìgbòho, tí gbogbo àwọn aráàlú Ìgbòho sì tẹ́wọ́ gba gbogbo àwọn tí wọ́n wá. A kí gbogbo aráàlú Ìgbòho, gbogbo ẹ̀yin lọ́balọ́ba wa nílùú Ìgbòho, àfọlọ́nkí gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo mílíọ̀nù látòkèdélẹ̀, alájà wa Búsọ̀, alájà wa Adéjọkẹ́, alájà wa Ajarat Umu Latifa, gbogbo ẹ̀yin ìyá wa, alájà wa Àbíkẹ́, alájà ní Ìlọ́lá, ẹ̀hẹ́n, gbogbo ẹ̀yin ìyá wa pátá, alájà Àṣàkẹ́ Gold, ẹ̀hẹ́n, gbogbo ẹ̀yin ìyá wa pátá ní Miyon Muslim Association of Yorùbá Nation, afọlọ́nkí, ẹ̀kú ìnáwó rẹpẹtẹ, ẹ̀kú àdúrótì. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin brothers wa tí ẹ dá owó, tí ẹ kó owó kalẹ̀ pé ọjọ́ bíi olóyè Sunday Igboho ó gbọ́dọ̀ jẹ́ ṣíṣe ní ìlú Ìgbòho, afọlọ́nkí o, látòrí Aláàjì wa Tírímìsì Bello nílùú London, Aláàjì wa Gbọ́lá nílùú Èkó, Aláàjì wa Adu Majid nílùú Italy, Alhaji wa Adu Jelil nílùú Italy, Alhaji wa Ismail nílùú London, àti gbogbo àwọn alhaji wa pọ̀ ń bẹ. Ẹ̀hẹ́n, Alhaji wa Alamali Yakin, Alhaji wa Esla wa, Alhaji wa ọmọbìnrin owó nílùú Dubai, àti gbogbo ẹ̀yin bàbá bàbá tábà ní ká máa dákọ ẹ pọ̀, àwọn bàbá wa pọ̀. Ẹ dákun, ẹ̀yin tí mi bá rántí dákọ, ẹ má bínú. So ẹ̀yin tí mi bá rántí dákọ, ẹ má bínú. Gbogbo àwọn àfáà náà tá a jọ lọ, gbogbo wa akí ẹnì kọ̀ọ̀kan wa o. Bàbá wa ìmáàmù ilẹ̀ Yorùbá nílùú Ìlọrin, mo kí yín púpọ̀, ẹ kú dìde, ẹ kú dìde. Chairman president G49 nílùú Èkó, a kí yín púpọ̀, a kí ẹnì kọ̀ọ̀kan yín, ẹ kú dìde. Gbogbo ẹ̀yin ládéládé, lóyè lóyè tẹ wá sílùú Ìgbòho láti wá yẹ CSI sí, a kí ẹnì kọ̀ọ̀kan yín, ẹ kú dìde o. Lady K, mo kí yín púpọ̀ o. Bàbá Èkìtì, bàbá Èkìtì, mo kí yín púpọ̀, ẹ kú dìde ọjọ́. Ọmọ Lúkà, mo kí yín púpọ̀, ẹ kú dìde ọjọ́. Ọmọ Bọ̀tá, mo kí yín púpọ̀, ẹ kú dìde ọjọ́. Àkásùmọ̀ Media TV, Imam Bashir láti ìlú Ìlọrin, àti àfáàwà ṣe Ọlọ́run láti ìlú Ẹdẹ, àfáàwà Àsìrárù láti ìlú Ẹdẹ, àti gbogbo mayor pátá látòkè délẹ̀, gbogbo mayor members pátá, ẹ̀yin tá a dárúkọ ẹ má bínú, ẹ̀yin tá a tún dárúkọ ẹ má bínú. Ọlọ́run bá kò ní fẹ́ni kọ̀ọ̀kan wálẹ̀, Ọlọ́run máa dúró tì wá. Gbogbo àwa tí a bá fẹ́ darapọ̀ mọ́ Mayor Muslim Association of Yorùbá Nation, ẹ dákun, ẹ pè mí sórí nọ́mbà mi, 08036333313, 080, 08036333313, 08036333313. So kí Ọlọ́run bá kí ó dì wá mú, kọ́lọ́run bá ó má fi wálẹ̀. Ìdúró wa lórí Yorùbá Nation, a dúró lórí rẹ̀ o, torí pé kí nǹkan ó lè dáa òun làwa ń pèpè sí, kí nǹkan ó lè dáa òun là ń pèpè sí. Ẹ ń bá sọ pé n ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun n tó tẹ́ òun lọ́rùn ni ìkànnì, ìkànnì. Kí wá ló lè jẹ́ solution? The only solution, torí pé as a findings lọ́tún lórí pé kí ni tí ń ṣe àkóbá fún mẹ̀kúnnù, kí ni tí ń ṣe àkóbá fún àwọn èèyàn, kí ló ń kó ìyà jẹ gbogbo àwọn èèyàn tó jẹ́ pé olówó wọ́n kéré sí àwọn tí ìyà ń jẹ, àwọn tí ìyà ń jẹ wọ́n pọ̀ ju olówó lọ. Ẹ lọ Saudi Arabia, ẹ ní dólówó mọ́ yàtọ̀ sí tálíkà. Ẹ lọ káàkiri gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n làmìlaka káàkiri àgbáńlá ayé, kò sí yàtọ̀ láàrin olówó àti tálíkà. Kí ló dé tí yàtọ̀ ń bẹ láàrin olówó àti tálíkà lórílẹ̀-èdè Nàìjíríà? Kí ló dé tí yàtọ̀ ń bẹ? Eléyìí òun ló fa ìdìde wa, òun ló fà á tá a fi wò pé ìyà tí ń jẹ wá yìí ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, torí pé Ọlọ́run bá ó pàṣẹ déédéé ṣíṣe. Ǹjẹ́ àwọn tí wọ́n ń sojú wa ní, tí wọ́n ń darí orílẹ̀-èdè yìí, ǹjẹ́ wọ́n ń ṣe déédéé? Inna Allaha ya'muru bil 'adli, Ọlọ́run pàṣẹ déédéé ṣíṣe, wal ihsan, àti dáadáa ṣíṣe. Ṣé wọ́n ń ṣe déédéé? Ṣé wọ́n ń ṣe dáadáa? Ṣé wọ́n ń ṣe déédéé? Ṣé wọ́n ń ṣe dáadáa? Kí ló ní tà wá rí àwọn àfáà àti àwọn pásítọ̀ kí wọ́n máa bá wọn tí wọ́n ń ṣe aburú, tí wọ́n ṣe déédéé, tí wọ́n ṣe dáadáa, kí wọ́n máa bá wọn sọ̀rọ̀? Ìbánisọ̀rọ̀ wa lórí sọ́ọ̀tì sí Yorùbá Nation, àti try so many parties, síbẹ̀síbẹ̀ a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn party tara wọn nìkan ni wọ́n mọ̀. Let us try Yorùbá Nation. Nígbà tí Yorùbá ń gọ́fà ní ara wọn, òun la ní Cocoa House, òun la ní so many things, òun la ní first television in Africa, first television in Africa. I achieve so many things nígbà tí ilẹ̀ Yorùbá Tí a dá wà, tá à ń ṣèjọba ara wa, we achieved a lot, we achieved a lot. Ṣùgbọ́n ní ìsìn tí wọ́n da gbogbo, wọ́n da lórúkọ mọ́ sápà, there is nothing, no achievement anywhere, no achievement anywhere. Nǹkan worst sí ni. Are we continue like this? Ṣé bá ṣe máa bá lọ rèé? Ṣé bá ṣe yẹjú kalẹ̀ rèé tí àwọn jẹgúdújẹrá, àwọn olè, àwọn onímọ̀ tara ẹni nìkan tí wọ́n bà nǹkan jẹ́? Iṣẹ́ yìí ọdọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wá o, ọdọ̀wọ́ èmi, ọdọ̀wọ́ ọ̀wọ́ náà. Ọlọ́run ní fi ẹnì kọ̀ọ̀kan wálẹ̀ o. Ọlọ́run bá yóò máa dúró tì wá, yóò ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́, yóò ṣe dáadáa fún wa. Subhana rabbika rabbil izzati amma yasifuna, wassalamu ala mursalin, walhamdulillahi.